Àjọ tí ó ń gbógun ti jẹgúdújẹrá àti ìṣòwò ìlú báṣubàṣu, Economic Financial Crime Commission, wọ́n máa ti tú àṣírí burúkú. Wọ́n ti tú àṣírí burúkú nípa Gómìnà Adémọlá Adélèké ti ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lórí bí wọ́n ṣe ní ìyálàyà jẹgúdújẹrá ló ń ṣẹlẹ̀ ló sì ń lọ ní abẹ́ Gómìnà Adémọlá Adélèké àti ìjọba ẹ̀, tó sì wá jẹ́ kó di mọ̀ wípé láti bí oṣù kẹta ọdún tí a wà nínú ẹ̀ yìí táwọn ti ń ṣe ìwádìí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun àti bó ṣe náwó ìní àwọn àṣírí burúkú nípa Adémọlá Adélèké àti ìjọba ẹ̀ ìní ó tú sí àwọn lọ́wọ́. Ẹ rántí wípé lọ́jọ́rùú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí ìní ariwo ńlá mà jáde láti ìpínlẹ̀ Ọ̀ṣun nígbà tí ọlọ́lá jùlọ Gómìnà Nurudeen Jackson Adémọlá Adélèké ti ìpínlẹ̀ Ọ̀ṣun tó fariwo bu ẹnu pé kí gbogbo ọmọ Nàìjíríà, gbogbo àgbáyé kan gba òun lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, nítorí pé wọ́n ti ń lo agbára òkè lé òun lórí, wọ́n sì fẹ́ fi tipátipá, wọ́n fẹ́ fi gba ìjọba kúrò lọ́wọ́ òun, fẹ́ fi lé òun kúrò lórí àlééfà. Gómìnà Adémọlá Adélèké ó jẹ́ kó di mímọ̀ wípé léṣe ìní àjọ EFCC ni wọ́n ti gbẹ́sẹ̀ lé gbogbo owó ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun táwọn lè ná fáráàlú, èyí tó wà nínú ilé ìfowópamọ́ First Bank of Nigeria tí Gómìnà Adémọlá Adélèké. Ó sì jẹ́ kó di mímọ̀ pé nítorí ètò ìdìbò tó ń bọ̀ lọ́jọ́ Àbámẹ́ta tí ṣe Sátidé ọ̀sẹ̀ tí ó ń bọ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 15 nínú oṣù kẹjọ, the 15th of August 2026, ó ní ìyẹn ló jẹ́ kí àjọ EFCC gbẹ́sẹ̀ lé owó ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọ̀rọ̀ yìí inú mà di ariwo ńlá tí àwọn èèyàn tó ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ sí. Bẹ́ẹ̀ ni ẹgbẹ́ àwọn agbẹjọ́rò lórílẹ̀‐èdè yìí, ìyún ẹgbẹ́ àwọn agbẹjọ́rò Nigerian Bar Association, làwọn náà ti sọ̀rọ̀ tó gbèjà Adémọlá Adélèké wípé nǹkan tí àjọ EFCC ṣe kò bófin mu, wọn lẹ́tọ̀ọ́ láti ṣe irú ẹ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n ń ṣàlàyé ìdí tó fi ṣe bẹ́ẹ̀ ní àjọ EFCC máa tú àṣírí bí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ìṣòwò báṣubàṣu. Wọn ní láti inú oṣù kẹta làwọn tí ń ṣèwádìí Adeleke àti ìjọba ẹ̀. Bẹ́ẹ̀ náà láṣìírí kan àwọn àṣírí tú sẹ́wọ̀n lọ́wọ́ pé gbogbo owó tí wọ́n ń gbà láti ìjọba àpapọ̀ láti fi ná sí ìpínlẹ̀ Ọ̀ṣun, níṣe ni Adeleke kàn kó jẹ. Ó ló ti tó bí bílíọ̀nù 11 náírà, ₦11 billion, tí Adeleke ti kó jẹ láti owó tó ń gbà lọ́dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ EFCC tó wá jẹ́ kó di mọ̀ pé àṣírí burúkú táwọn yóò tuntun nípa Adeleke àti ìdí táwọn fi gbẹ́sẹ̀ lé owó wọn ni pé láti ọjọ́ 2 oṣù kẹjọ tá a wà yìí, ìyẹn ọjọ́ Àìkú tí ṣe Sunday ọ̀sẹ̀ yìí, ni làwọn ti rí i pé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun bẹ̀rẹ̀ sí ní máa kó àwọn owó tó wà nínú ilé ìfowópamọ́ ìjọba, ó bẹ̀rẹ̀ sí ní máa kó lọ sínú àpò àwọn ará, àpò àwọn olóṣèlú kan, ìyẹn pé wọ́n ṣe transfer owó kúrò nínú àkáǹtì ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lọ sínú àkáǹtì àwọn olóṣèlú. Wọn lélẹ́yìí àwọn rí i pé ó léwu, báwo ni wọn yóò ṣe máa kó owó aráàlú lọ sínú àkáǹtì àwọn olóṣèlú? Ìdí èyí iná fi ní àwọn gbégi lé ilé ìfowópamọ́ náà, tó sì ní kò í sọ̀rọ̀ òṣèlú gẹ́gẹ́ bí Adeleke bí ó ṣe ń pariwo kiri yìí.